Ah, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o, ó ti ṣe. Mo sọ fún yín, mo ní àjànàkú kọjá, mo rí nǹkan fìrí, tàbá rérin ká ní arérin. Ah, kábíyèsí Elédùmarè, ẹ̀yin ò tí gbọ́, ẹ̀yin tí gbọ́, Ìgbòho ti sọ̀rọ̀, a ti gbọ́. Ìgbòho ti sọ̀rọ̀, a ti gbọ́. Nǹkan kan ṣẹlẹ̀ sínsìn, mi mọ̀ bóyá èmi ni mo rí, mi mọ̀ bóyá èmi nìkan ni mo rí. Ah, kábíyèsí Elédùmarè, Ìgbòho òòṣà, ẹkùn ọkọ Fúlàní, owó baba dání, ọmọjọmọ lọ, ọmọnàmọ pa, general actor gbogbo ilẹ̀ Yorùbá, transformer fẹni tí ò níná. Ah, ọmọ kan bí 1 billion. Ah, kábíyèsí Elédùmarè. Àwọn Yorùbá Council of Elders, wọ́n ti sọ̀rọ̀. Mo sọ fún yín pé ọmọ Adéyẹmọ, àwọn alálẹ̀ ló ń gbénu bàbá yìí. Mo sọ fún yín wípé àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, àwa 900 là ń wò báyìí. Ẹ kẹjẹ́ ká push ẹ̀ kó dé bóyá bí 30,000 watching now. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó wà very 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 extraordinary important. Ẹ bá wa share program yìí kó lọ káàkiri, kékulé ó gbọ́ kó wí fún toko, kí toko ó gbọ́ kó wò fún tòde. À wọ́n ní bá òrí gún, a ò gbọ́dọ̀ ṣẹbọ, bí a ò rákàlà, a ò gbọ́dọ̀ ṣòro rárá. Àwọn nǹkan kan wà nílẹ̀ Yorùbá yìí tó jẹ́ wípé tí Ìgbòho bá síwájú ẹ̀, ibi tó wà ló máa wà. Ẹ má jẹ́ atanra wa, ẹ má jẹ́ ká fi orílẹ̀ ká wá máa dé fìlà sí ìdodo. Ẹran mélòó ló wà lára àdodo? Kí ni ìdodo lè gbé dúró? Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀, èèyàn kọ́. Tẹ bá rántí, ẹ máa rí wípé ní the last time tí bàbá mi Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì, ọmọjọmọlọ, ọmọnàmọpa, general actor gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà, ìyá mi Abigail, ṣọ́ra ẹ, mo kì í. Nísìnyí mo fẹ́ fi kankan wọ̀nyí. Orí Vanguard ni mo ti rí nísìnyí. Vanguard àárọ̀ yìí ló gbé, October 24, 2023. Ṣẹ́rí àárọ̀, kò tí wọ 2 minutes tí Vanguard gbé ni mo lọ screenshot ẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kí tẹ̀ máa ti bẹ̀ speaker ṣe bẹ́ẹ̀ rántí kankan tó ṣẹlẹ̀ ní ìgbà tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, nígbà tí wọ́n kọ́kọ́ jáde ní last year, wọn ò rẹ́ anybody jáde. Ṣùgbọ́n nígbà tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, nígbà tí bàbá jáde, gbogbo àwọn àgbààgbà kàwọn náà ṣe kí ni wọ́n ṣe follow up. Now bàbá tún ti fún àwọn Fúlàní ní ọjọ́ 7 péré, one week, pé gbogbo nǹkan tó ń pè ní Fúlàní, tó Fúlàní ṣojú kúmọkúmọ, ọ̀pànìyàn pànìyàn, gbogbo àwọn Fúlàní yẹn tí wọ́n jẹ́ ọ̀pànìyàn pànìyàn, wọ́n ní kó filẹ̀ Yorùbá sílẹ̀. To my greatest surprise, láti jọjọ́ yìí, a ò rí kágbálẹ̀ Yorùbá kọ̀ọ̀kan sọ̀rọ̀. Kódà gan bàbá wa Ààrẹ Gani Adams gan, wọn ò sọ kankan, bàbá kan ń wò, àti bàbá wa Máyégún Balógun, gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá, wọ́n pa lọ́lọ́. Gbogbo àwọn Afẹ́nifẹ́re, everybody wọn, wọ́n dákẹ́ ṣẹ́m nígbà tó jẹ́ wípé alálẹ̀ ò tí ì sọ̀rọ̀. Ẹ wo ìwọ̀nba jọ́ tí bàbá mi Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ìwọ̀nbájọ́ tí bàbá fi sọ̀rọ̀ wípé ẹ lọ ṣe the needful, bí wọ́n ṣe ń pa àwọn bàbá wa àgbẹ̀, bọ́ ṣe ń pa àwọn bàbá wa ọlọ́dẹ táwọn Fúlàní pa wọ́n nípakúpa ní Nàìjíríà, ó tó gé àwọn fún wọn jọ́ 7 kí ìjọba ìlú kó ṣe the normal thing. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí nísìn, àwọn security ti ya lọ sí wèrè ilé. Ṣé afẹ́ ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ recruit wọn sínú security ni? Bó lọ́wọ́ tẹ́lẹ̀, ẹ̀rù ń bá wọn, kò sẹ́ni tó fẹ́ kú. Mi ò blame àwọn security yẹn o. Nígbà tó mọ̀ pé táwọn bá kú náà, àwọn kú sàárà ni. Lẹ́nu ìgbà tí bàbá wa Dr. Chief Sunday Igboho fi sọ̀rọ̀ yìí, ẹ lọ wo ìyàtọ̀, ẹ lọ wo ìyàtọ̀ tó wà ní wèrè ilé. Bí mo ṣe wá ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn àgbààgbà wọ́n ti sọ̀rọ̀ sí pépà láàárọ̀ yìí. Wọ́n ní we are behind Chief Sunday, we are. Ẹ jẹ́ kí n kà á. Ṣé mo pé mi ò gbóyìnbó, mi lọ sùkúù. Ìgbòho ti sọ̀rọ̀ àti gbọ́ gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀ dìgẹ́dìgẹ́ gẹ̀gẹ̀ gẹ̀dìgẹ́ dìgẹ́dìgẹ́. Èmi máa ń sọ fún àwọn àgbààgbà wa, mo ní ẹ fọkàn yín balẹ̀. Alọ́mọ nílẹ̀ Yorùbá, a ní àwọn alákíkanjú nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n problem tí àwọn àgbààgbà wa ní ni wípé tí wọn bá rẹ́ni tó gbá front, kò sí ẹni tó fẹ́ ṣeré gélé nu wọn. Ìjà Yorùbá gbígbè, wọ́n ti rí bí eré gélé tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Èmi ò bá wọn wí o. Kí nìdí tí mi fi bá wọn wí ni wípé ẹni tí Ọlọ́run ò bá rán, kò sọgbọ́n ta rí dá sí. Ẹni tọ́lọ́run bá rán nìkan ló lè sọ̀rọ̀ tílẹ̀ máa mì tìtì. Ẹ wo òun ọba ọ̀rọ̀, kò tún wá ń ṣègbòho ló tún sọ̀rọ̀ o. Spokesperson wọn, the person of Ọláyọmí Kóìkì, ẹ wo bó ṣe sọ̀rọ̀ tí tílẹ̀ mì tìtì, gbogbo ẹ ṣe tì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  gbùdùgbùdùgbùdùgbùdùgbùdù. Federal government gan ọ̀n gbọ̀n, ọmọ pé tí Ìgbòho bá ní mo fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣe lọ́sọ yẹn. Tó bá náà ò ní ṣe gbá, wọn ò ní ṣe lọ́sọ yẹn. Now, Yorùbá Council of Elders, ẹ jẹ́ kí n kà nǹkan tí wọ́n fi ránṣẹ́ sí yín o, kó má dàbí pé àmọ́ bóyá òótọ́ ni oṣù gbẹnu máa bí láti gbọ́. Èmi kọ́ ni mo ní Vanguard newspaper. Ọ̀rọ̀ tí mo fẹ́ ọ̀rá sọ yìí, ó wà lórí Vanguard newspaper as at àárọ̀ yìí. Màá fi hàn wá sí kó má dàbí pé àmọ̀bó yóò tọ́ ni àbírọ́. Tèmi ò rí bẹ́ẹ̀ o. Ẹ yẹ wá wò, ẹ wò ṣe ìgbọ̀n tó kọ: "We support Sunday Igboho, we support Sunday Igboho's ultimatum against killer herdsmen, YCE." Bóyá ẹ̀yin ò mọ̀ túmọ̀ YCE, Yorùbá Council of Elders. Àwọn àgbààgbà yẹn ti sọ̀rọ̀ sókè. Wọ́n ti sọ̀rọ̀ sókè. Wọ́n ti sọ̀rọ̀ sókè. Wọ́n ti sọ̀rọ̀ sókè. Ah, torí wípé ọmọ pé tí Ìgbòho bá sọ̀rọ̀, alálẹ̀ ilẹ̀ Yorùbá ló sọ̀rọ̀. Gbogbo àwọn àgbààgbà tí wọ́n sọ kankan tẹ́lẹ̀, wọ́n ti wá sọ̀rọ̀ nísìnyí báyìí, torí ọmọ pé Ìgbòho ní sọ̀rọ̀ kó má ṣe bẹ́ẹ̀. Ìkọ́nú àwọn ọ̀rọ̀ tí àwọn àgbààgbà wa fi ránṣẹ́ nílẹ̀ Yorùbá, mo máa play ẹ̀ nísìnyí, a máa gbọ́. Máa play ẹ̀, mi ní play ẹ̀ kẹ̀.
Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá, Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá. Mo kí gbogbo wa kú ojúmọ́, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, ibikíbi ẹ̀ bá ti gbóhùn ní àwòrán ṣàṣà.
Confirm.
Bí èdè àwa ọmọ Ẹ̀gbá, àmọ́ pé ìgbàkigbà yá bá rí ní ilẹ̀ lórí àwòrán ẹni. Mo kí wa kú ojúmọ́.
A máa pé múnimúni dé, májàsọ́lá dé, orò mọ́ni gbé ni mì.
Orò mọ́ni gbé ni mì.
Múnimúni dé, Sunday Ìgbòho dé, orò mọ́ni gbé ni mì. Múnimúni dé, Ìgbòho òòṣà dé, orò mọ́ni gbé ni mì. Kéku gbọ́ ilé gbọ́ kó sọ fún toko.
Bẹ́ẹ̀ ni.
Káàdọ̀ gbọ́ kó lọ rò ó rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Májàsọ́lá dé, ẹkùn ọkọ̀ bòròrò. Ìgbòho òòṣà dé, ẹkùn ọkọ̀ Fúlàní. Májàsọ́lá dé, òfin Fúlàní nàgbọ̀nàgbọ̀n pẹ̀lú ẹ̀sọ́lẹ̀ gbọ̀n láàlá oko. Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká share program yìí dáadáa, ẹ jẹ́ kó lọ viral, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. This is important voice note. Voice note mo fẹ́ play yìí, voice note tó ṣe kókó ni o, tó wà very important.
Dé, orò mọ́ni gbé ni mì. Múnimúni dé, Sunday Ìgbòho dé, orò mọ́ni gbé ni mì. Múnimúni dé, Ìgbòho òòṣà dé, orò mọ́ni gbé ni mì. Kéku gbọ́ ilé gbọ́ kó sọ fún toko. Káàdọ̀ gbọ́ kó lọ rò bó dẹ̀. Májàsọ́lá dé, ẹkùn ọkọ̀ bòròrò. Ìgbòho òòṣà dé, ẹkùn ọkọ̀ Fúlàní. Májàsọ́lá dé, òfin Fúlàní nàgbọ̀nàgbọ̀n pẹ̀lú ẹ̀sọ́lẹ̀ gbọ̀n láàlá oko. Bẹ́ẹ̀ni bá ké nígbó, tìgbó tìgbò tìgbó tìjò àmì. Bẹ́ẹ̀kọ̀ bá ké nígbó, tìgbó tìjò àmì tìtì. Májàsọ́lá ti dé o, orò mọ́ni gbé nìyí. Gbogbo ẹ̀yin Fúlàní ajínigbé ajínipa, òpin dé láṣẹ Èdùmàrè. Bàbá wa ti sọ̀rọ̀, àti gbọ́ adẹ ti gbà, òpin dé. Ẹ Kóìkì agbẹnusọ ó ti fohùn bàbá sílẹ̀, gbogbo wa ti gbọ́. Kékulé gbọ́ ó sọ fún gbogbo, kí gómìnà gbọ́ ó ròyìn fún sẹ́nétọ̀.
Bẹ́ẹ̀.
Kí sẹ́nétọ̀ gbọ́ kó ròyìn fún gbogbo ẹ̀yọ́ ọlọ́jẹ̀. Kẹ́yìn ọlọ́jẹ̀ gbọ́ kẹ́rò fún débi ẹni bí kíjọba ti gbòye gbọ́ kẹ́ẹ̀yà tajíwèrè, torí pé tajíwèrè náà lè tètè lò. Abiyamọ kò ní gbóhùn ọmọ rẹ̀ kò má tajíwèrè. Májàsọ láti sọ̀rọ̀, gbogbo wa ti gbọ́, adé ti gbà. Ọ̀rọ̀ rẹ̀ kò lẹ́tọ̀, ọ̀rọ̀ rẹ̀ dé torótoró, ọ̀rọ̀ rẹ̀ dé tàṣẹtàṣẹ. Ẹ̀yin Fúlàní, bàbá wa ti fún yín níjọ́ 7 látòní kẹlẹ́rù kẹlù. Májàsọ́lá, ayùn rẹ̀ náà ti yín wá ọjọ́ ti pẹ́. Ohun ìyá gbọ́lé nínú wájú ayọ̀ wà kún. Bẹ́ẹ̀ ni ẹ ṣe ti gọ̀gọ̀, Olódùmarè fún yín ṣe. Jagunlabi alẹ́ Fúlàní wọdò, alẹ́ Fúlàní wọko. Ìyá ẹrú yìí Olódùmarè fún yín ṣe. Gbogbo ẹ̀yọ́ jagunjagun lẹ Yorùbá, ẹ ti gbọ́ ohun tí Balógun tí a wí. Kálára tó gbáradì.
Bẹ́ẹ̀ ni.
Ká má rọ́mọ ojú sáré kúlẹ̀ńjẹ kúlẹ̀ńjẹ.
Bá wa.
Máa yí ní ọ̀rọ̀ wò.
Bá wa.
Ká má rọ́mọ ojú sáré kúlẹ̀ńjẹ kúlẹ̀ńjẹ.
Confirm.
Ìmá má ṣe ṣìpá láṣìpó. Gbogbo àdúró tán. Bàbá ti dájọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Kó ní kókó yọ kókó, kó ní kùmọ̀ yọ kùmọ̀. Ọlọ́wà dẹ̀ fún bàbá yìí ṣe.
Àmín.
Gbogbo ẹ̀yin gómìnà, Májàsí láti fún yín níjọ́ 7.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ bá kọ̀, bẹ́ẹ̀ ò bá ṣe é.
Ó bọ̀ wá kọ́fẹ́ òwe múnimúni dé, májàsọ́lá dé, orò
mọ́ni gbé ní mì.
Koiki Media, ẹ ṣe ẹkú ohun, ikú kò ní pa ẹ́.
Àṣẹ.
Àrùn kò ní ṣe ẹ́.
Àṣẹ.
Gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá pátá, èsì máa ṣe wá o. Ẹsẹ̀ náà máa wá sí ìlú wa.
Àmín.
Ẹsẹ̀ náà máa sá pamọ́ ló wa.
Àmín.
Bàbá wa ti sọ̀rọ̀ àti gbọ́.
Confirm.
Májàsọ́lá ti sọ̀rọ̀ àti gbọ́. Ẹni ọ̀wọ̀.
Ayédèrè.
Ayédèrè àṣepé àwọn òṣàṣà eégún máa dájí ire.
Ire bàbá. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o, ẹ̀ tí wàá gbọ́ ọ̀kọ̀ọ̀kan tán, ṣùgbọ́n kí a tún tó play ẹlẹ́kejì, ẹjá dé ẹ̀ka àpolówó ọjà.
Ìrẹ́jẹ́ ìrẹ́jẹ́ fún gbogbo ènìyàn tó ń gbé nílùú Amẹ́ríkà. Bóyá nílùú Texas, Chicago, Maryland, gbogbo àgbègbè tó yí Amẹ́ríkà pátápátá. Ilé wọlé dé gbàgẹ̀. Àgbo ìbílẹ̀ tó yanrantí. African Remedy Art. Ti kóra wọ̀lú Amẹ́ríkà. Ọkùnrin tí ìdákọ̀rẹ̀ yọ lẹ́nu. Afàtọ̀. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ tí ń dodo orí ẹ̀ lọ. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ ti súnkì. Ọkùnrin tí kò lè ṣe rárá. Àgbo ti wọlé tọ̀ yìí wá. Àgbo tó dúró gidi. Ó ti wà nílùú Texas. Fún ọmọkùnrin tó bí pé tó bá báyàwó ẹ̀ ṣe lẹ́ẹ̀kan wá. Wá da tọwọ́ rẹ lẹ̀. Èyí ni àwọn nǹkan táwọn obìnrin ò fẹ́. Ìṣẹ́jú kòkó da tọwọ́ rẹ lẹ̀. Ṣé àkọ́kọ́ oṣù lọ lórí ẹ̀ ti wà? Nílò láti kọ́ ọmọbìnrin gbọ̀ngbọ̀n. Fún ìwọ ọmọkùnrin tó.
Ẹ ló mú wa lórí live program, máa pè é padà.
Kì í gbádùn ìyàwó rẹ àti ìwọ obìnrin tó ò máa dùn ẹ̀tọ́ bá súnmọ́ ẹ̀. Àgbọ́dùn gidi ti wà. Ní sóríṣiríṣi bí o bá ṣe fẹ́ sí ni kí o ṣe béèrè. Àgbọ́dùn ọlọ́ṣẹ́ wà, àgbọ́dùn oní páúdà, àgbọ́dùn oníkóró. Pẹ̀lú àgbọ́dùn tí a fi àgbo ìbílẹ̀ tiwantiwa ń pèlò. Ní kíákíá, ẹ kàn sí iléeṣẹ́ African Remedy Art. Gbogbo ohun tí o pè ní òkè ìṣòro kó di pẹ̀tẹ́lẹ̀. Ní bákan náà, wọ́n ní oògùn blood pressure àti diabetes. Oògùn jẹ̀dí tó ń dájú sí ń bẹ lọ́dọ̀ wọn. Ó gbóná gidi. Ẹ kàn sí iléeṣẹ́ wọn lórí email africanremedy@gmail.com àbí kí ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 346 219 4730. Lẹ́ẹ̀kan sí, +1 346 219 4730. Gbogbo ìlú Amẹ́ríkà pátá ni wọ́n supply ní owó tí ò dára rárá. Ẹ̀rọ tẹ́lẹ̀ ògbógbó dé African Remedy App. Àwọn alàgbà níbi káta àgbo ìbílẹ̀ tó yọrantí.
Now, ẹ̀yin èèyàn wa, ṣe rí, kò sí nǹkan tó dàbí kéèyàn gbà fẹ́ni tọ́lọ́run bá wọn. Kò dẹ̀ sí nǹkan tó dàbí kéèyàn ṣe nǹkan at the right time. Ẹ̀yin bàbá wa, ẹ lọ fọkàn balẹ̀. Ìwọ tó bá ní pọ́npọ́, lọ tọ́jú ẹ̀ sílé. Nǹkan kíkan tó bá mọ̀ láti lè fi dáàbò bóra ẹ, tètè lọ máa ṣe, tètè lọ máa wá sílẹ̀, torí àwa ọmọ Yorùbá a fẹ́ ṣe environmental gbogbo wa láìpẹ́ yìí. Inú mi dẹ̀ dùn pé àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n ti jẹ́ ká mọ̀ páwọn fọwọ́ sí, fẹsẹ̀ sí. Lásìkò yìí, wọn ò sọ lábẹ́ ilé mọ́, orí newspaper ni wọ́n ti lọ sọ nísìlẹ̀. They said we support the 7 days ultimatum, which means pé nǹkan tí bàbá wa ṣe, àwọn juwọ́ jùsẹ̀ sí. Evidence ni mo fi hàn yìí. Òkè kíní ò kìí ṣọ̀rọ̀ àhesọ mọ́. Alákọ̀ọ́kọ́ tó ṣẹlẹ̀ tí gbogbo àwọn àgbà tó yọwọ́ tó yọ ẹsẹ̀, abẹ́lé ni wọ́n ti fẹnu wọn sọ látara wípé wọ́n ń bẹ̀rù. Ṣùgbọ́n lásìkò yìí, wọ́n jáde tán yányán. Ṣògo apabàtà apàjọwọ̀jọwọ̀n etí ẹ̀. Wọ́n sọ sí pépà ní live and direct. Wọ́n ní àwọn wá bí àwọn wá in support. Ṣẹ́rí, wọ́n ní, "We support Sunday Igboho's ultimatum against killer herdsmen, YCE, Yorùbá Council of Elders." Ìyẹn túmọ̀ sí pé ìjókòó gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá káàfàtà, àtọba, àtolóyè, àtìgbà, àtàwo, everybody, every down body, Wọ́n support ẹ̀. So òun lè evidence rẹ o. Vanguard newspaper ló gbé, kò ń ṣèmi ni mo ní Vanguard o. Vanguard is an independent newspaper, ṣe rí báyìí, and it's also a national newspaper. So ẹ mọ̀ pé nǹkan tó bá gbọ́ lẹ́nu wọn, confam ní àpá àti wèrè. Ó yàtọ̀ sí wọ́n ní wọ́n ní wọ́n ní pé wọ́n ní kí ara bó bá ṣe jẹ́ lọ́ ṣe máa sọ. Èmi ò lè rò páwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lè ṣì sọ pẹ̀lú kan tó tiẹ̀ ń lọ nílùú nísìn. Àgbààgbà kọ̀ọ̀kan ò ní fẹ́ wọ́n àìní wa.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí wọ̀nyá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́ẹ̀sì ìyàwó ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o. Ló ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún heart, ìgbẹ́ ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo èyí tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn ìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́. Egbògi ńlá Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo èyí tẹ́ wà ní Manchester láti rí egbògi ńlá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi ńlá Aula Bitter Tea, ewé àtegbò kan bẹ́lẹ̀ wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ pé Láhàólà Bitter Tea, bóyá nǹkan ọmọkùnrin tiẹ̀ kéré ni, tàbí o ò lè kó obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n, tàbí ìwọ tó bá fẹ́ àdódùn, oríṣiríṣi nǹkan ló wà. Pè wọ́n sórí 08033194355 tàbí kó pè wọ́n sí 08026265000. Lẹ́ẹ̀kan sí, 08033194355 tàbí 08026265000. Òdo àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Mo ti sọ fún yín, àfikẹ́ gbà fọ́gà yín o. Ìgbòho nìkan.
Rẹ́pà gbọ́n bá àwa ọmọ ìyàwó Oòduà lásán bẹ́ẹ̀, wọn ò ní gbà ṣe wá ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o. Wàá tó máa gbọ́ ọ̀tọ̀ ọ̀tọ̀ lọ́rọ̀ tí ìsìn bàbá ẹ̀fà pẹ̀lú ọ̀sà. Yorùbá Nation kì í ṣe fi so tó ń pé kí n jágbàgbà pa lórí ẹ̀gẹ̀dẹ̀ ìyá ẹ́ ìtẹ̀kùtẹ̀ náà ń sẹ́ ọ̀pọ̀ lójú títí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wo orí wa síbi kíkí ó bá yín o, kíkí ó lẹ̀ bá yín. Torí pé kí ni? Yorùbá Nation no going back. Yorùbá Nation never going back. Àwa ọmọ ìyàwó Oòduà lásán bẹ́ẹ̀, wọn ò ní gbà ṣe wá ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o.
Ewúrẹ́
Ìgbòho òòṣà, olómi lẹ́tà,
Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà,
ẹkùn ọkọ̀ Fúlàní, èṣù táwọn Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà.
òòṣà,
Àní
Ewúrẹ́ léwúrẹ́ so, kálákùn ọmọkùnrin so, ojúlẹ̀kùn lọ́wọ́ ìlú Mákindé. Lọ́nìṣàn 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 bàbá ló ní kẹ́ máa sọ̀rọ̀ jù. Àwọn ìràwọ̀ Olúwa o, àti wá ní ọba torí olú ọ̀rọ̀ ní lẹ́gbẹ̀ẹ́ omi òsì bàbá nílẹ̀gbẹ̀ẹ́ odò. Àti pé sàmọ̀ pé ọgọ́rùn-ún ọdún làgbàdá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, ó sì ti gbé nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́, a ò ṣẹrú mọ́.
Àlùfáà ń bẹ.
Yẹ̀wò Ìgbòho òòṣà, òòṣà o. Ìgbòho òòṣà, òòṣà o. Tí bá ní ta lòṣà, Ìgbòho lòṣà o. Owó bàbá dámì, Ìgbòho òòṣà o. Ee, Masberial Entertainment and TV. Bàbá lẹ́gbàá ṣe bẹ́yẹ ní ká máa lọ pé gbòógì nílẹ̀ ní ẹ̀ tó kó ìwọ̀n.
Kò sí kọ̀ọ̀kan àti lọ àti bọ̀, ẹni bá ní ká má ṣe dé la ò bá ní ní àwa lọ́mọ ìràwọ̀ Olúwa o. Àwa lọ́mọ ìràwọ̀ Olúwa o. Ilé bàbá Ẹ̀gbá nínú Ẹ̀gbá nínú Abẹ́òkúta la mi ṣètì Sunday. Àwa láwọn Sunday Ìgbòho, ìran máa ń bẹ̀rẹ̀ à. Kò dìgbà tó bá sọ mo mọ ará Yorùbá o.
Ẹsẹ̀ ọ̀gá ọmọ mi ọ̀gá ọmọ mi ọ̀gá.
A ní kélébúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùntàn mọ́gùntàn so. Ojúlẹ̀kùn bá òyìnbó lẹ́kùn lé. Àní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bíi Professor Bánjí Akíntóyè. Bàbá kẹpẹ́ Professor Bánjí Akíntóyè. Àníkẹ́pẹ́ èèyàn yèyé ojú máa lè. Yèyé kúkú màmá màmá lẹ̀ jẹ́ ẹyẹ onígorí ìtẹ́ ó ṣàìsàn láyé. Ìgbà ẹ bàbá ẹgbà nígboro ẹ̀gbà èèyàn aláìgbà. Ìmùlẹ̀ Sunday mo kí ẹ máa bẹ̀rẹ̀ ya. Freedom fighter na you be our home page. Mo kí ẹ sáfẹ́lẹ́. Ìgbà ẹ ọ̀kùn ṣe mi ò pẹ̀lú gbogbo àwọn member nínú ìràwọ̀ Olúwa.
A ní kéwúrẹ́ mẹ́wúrẹ́ so.
Kálágùntàn mágùntàn so. Ojúlẹ̀kùn bá òyìnbó lẹ́kùn.